Láti ìgbà tí wọ́n ti ń wá D.O. Fágúnwà, wọ́n rí òkú Fágúnwà ní ọjọ́ kẹta. Gẹ́gẹ́ bí àwọn ará abúlé náà ṣe sọ, wọ́n ní tí irin bá ṣubú sínú odò yìí lẹ́yìn alẹ́ ọjọ́ kan, wọn ò tún ní rí i mọ́. Ṣùgbọ́n kàyéfì tó wà ńbẹ̀ ni pé kò sí àbàwọ́n kan ṣoṣo lára Fágúnwà nígbà tí wọ́n ṣe àwárí òkú rẹ̀ ní ọjọ́ kẹta. Àwọ̀ rẹ̀ dàbí tuntun, àti pé ó tún ń fi ọwọ́ di gíláàsì ojú rẹ̀ mú. Aago ọwọ́ rẹ̀ àti àwọn ohun ẹ̀ṣọ́ míì tí ó lò wà ní sẹpẹ́ lára ẹ̀. Kódà fìlà ẹ̀ wà lórí ẹ̀, bàtà wà lẹ́sẹ̀ ẹ̀, agbádá ẹ̀ sì wà lára ẹ̀, gbogbo ẹ̀ pé pérépéré. Àbí ẹ̀ rí i pé àrà mẹ́ẹ̀ẹ́rí gan rèé, kàyéfì gbáà ni. Lónìí o, ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, ìtàn ìṣẹ̀mí D.O. Fágúnwà, ìrìn àjò ayé rẹ̀, bí ó ṣe kú àti àwọn nǹkan yòókù nípa ẹ̀ ni a máa ṣàlàyé fúnra wa lónìí. Ṣe bẹ́ẹ̀ rántí ìrèké oníbùdó, ògbójú ọdẹ nínú igbó irúnmọlẹ̀, àdìtú Olódùmarè, nǹkan kan ni ó pa gbogbo wọn pọ̀ o. D.O. Fágúnwà ló kọ gbogbo wọn. Àdìtú gidi gan-an ni ọ̀rọ̀ Fágúnwà, ọmọ bíbí ìlú Òkè-Igbó. Orí gan ló kó yọ. Àwọn ọdẹ ìbá ti fi ọta àbọ̀n dára sí i lára nígbà tí ìyá oníṣu tó ń raṣu lọ́wọ́ ẹ̀ ń ṣàlàyé pé ọ̀rọ̀ rẹ̀ mú ìfura dání. Ṣé Fágúnwà fẹ́yàwó? Ṣó bímọ? Àwọn wo ni wọ́n bá a lò gbà? Ṣé ó tiẹ̀ kàwé ṣá? Inú mi dùn láti fi tó yín létí pé gbogbo ẹ̀ ló lésì. Gbogbo èsì ẹ̀dẹ̀ lẹ máa gbọ́ nínú fídíò tẹ̀ ń wò yìí. Ẹ bá mi tẹ like, ẹ bá mi subscribe, ẹ wá bá wa comment sábẹ́ fídíò yìí. Ẹ farabalẹ̀ wò ó, kẹ́ ẹ ṣí ẹ̀ bákan náà. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ òun lórúkọ mi o, ẹ máa bá mi ká lọ. Ẹ̀yin èèyàn wa níkànnì Yorùbá Gidi TV, ṣe bẹ́ẹ̀ rántí pé lọ́pọ̀ ọ̀gbà ní àwọn ìlú tàbí agbègbè kan máa ń ní ìràwọ̀ dídán tí yóò fi ọkàn ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn yòókù sí ara ìlú yìí àbí agbègbè náà. Fún àpẹẹrẹ, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ mú orúkọ ìlú Ìkẹ́nnẹ́ nípínlẹ̀ Ògùn tàn kálẹ̀. Samuel Ládòkè Akíntọ́lá mú òkìkí ìlú Ògbómọ̀ṣọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ búrẹ́kẹ́ sí i. Tafawa Balewa mú ìgbéga bá ìlú Bauchi nípínlẹ̀ Bauchi. Ààrẹ àná Muhammadu Buhari fa ọkàn èèyàn púpọ̀ lọ sí ìlú Daura nípínlẹ̀ Katsina. Pẹ̀lú bí Daura ṣe jẹ́ abúlé tó kéré, ọ̀pọ̀ èèyàn mà ló ti mọ̀ ọ́ báyìí. Nílẹ̀ òkèèrè, William Shakespeare, àgbà ọ̀jẹ̀ òǹkọ̀wé ilẹ̀ Gẹ̀ẹ́sì náà mú kí agbègbè Stratford-upon-Avon, United Kingdom náà tàn kárí ayé. D.O. Fágúnwà náà kó ipa ribiribi léyìí tí ó mú ọ̀pọ̀lọpọ̀ mọ̀ nípa ìlú Òkè-Igbó nílùú Oǹdó dáadáa. Daniel Oròwọlé Fágúnwà, tí ó yí orúkọ padà di Daniel Ọlọ́runfẹ́mi Fágúnwà, ni wọ́n bí ní ọdún 1903 sí ìdílé àwọn ẹni ìṣáájú tí wọ́n kọ́kọ́ gba ẹ̀sìn Kìrìsìtẹ́nì ní Òkè-Igbó nípínlẹ̀ Oǹdó lónìí. Daniel Ọlọ́runfẹ́mi Fágúnwà lọ sí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ St. Luke's tó wà ní Òkè-Igbó láti ọdún 1916 títí di ọdún 1924. Lẹ́yìn tí ó parí ẹ̀kọ́ rẹ̀ ní ọdún 1924, ó bẹ̀rẹ̀ iṣẹ́ ní iléèwé St. Luke's tí ó ti kẹ́kọ̀ọ́ gboyè. Ó ṣiṣẹ́ olùkọ́ àwọn iléèwé náà fún ọdún kan. D.O. Fágúnwà kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí olùkọ́ ní St. Luke's. Lẹ́yìn náà ó lọ kẹ́kọ̀ọ́ sí i gẹ́gẹ́ bí olùkọ́ ní St. Andrews College, Ọ̀yọ́ láti ọdún 1926 títí di ọdún 1929. D.O. Fágúnwà di ọ̀kan lára àwọn olùkọ́ni ìpilẹ̀ṣẹ̀ tí St. Andrews Practicing Primary School, Ọ̀yọ́ kọ́kọ́ ní. Ó ṣiṣẹ́ níbẹ̀ láti ọdún 1930 di 1939. Ní gbogbo àkókò yìí, Fágúnwà gbé ní Ọ̀yọ́ fún ọdún 13 láti ọdún 1926 títí di ọdún 1939. Ọ̀yọ́ ni ọgbọ́n ìwé kíkọ D.O. Fágúnwà ti gbilẹ̀ sí, pàápàá jùlọ ìmọ̀ rẹ̀ nínú àwọn ohun tó rọ̀ mọ́ ìtàn ìṣẹ̀ǹbáyé àti ìṣẹ̀mí àwọn tí ó ti lọ. Àwọn ìròrí tó jinlẹ̀ yìí ló ṣe atọ́nà ọ̀pọ̀lọpọ̀ àwọn ìtàn tí Fágúnwà máa ń kọ. Òun náà ni ó ṣàtọ́nà àwọn irúfẹ́ ẹ̀dá tí D.O. Fágúnwà máa fi ń ṣe àpèjúwe nínú àwọn ìwé tí ó ń kọ. Bí àpẹẹrẹ, a máa kọ nípa àwọn abàmì ẹ̀dá, ọ̀rọ̀ inú igi, àwọn oṣó, àwọn àjẹ́, agbedeméjì ọ̀run òun ayé, Àwọn ọdẹ tí ń patú oríṣiríṣi àti àwọn àpèjúwe àrà mérìíìírí tí ó máa ń fi èdè Yorùbá kọ nípa àwọn akọni inú ìwé rẹ̀ nígbà gbogbo. D.O. Fágúnwà fẹ́ aya méjì, Rachel àti Elizabeth. Bákan náà ni ó jẹ́ aṣáájú ọ̀nà ní ìlànà ìkọ̀wé àwọn ìwé ìtàn àròsọ èdè Yorùbá. Bákan náà ni ó tún jẹ́ òǹkọ̀wé èdè Yorùbá tí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn pàtàkì tí wọ́n mọ̀ tó sì máa ń bu ọlá fún. Ǹjẹ́ ẹ tiẹ̀ mọ̀ pé D.O. Fágúnwà ni ó kọ́ àwọn èèyàn kan bíi Amos Tutuola, ẹni tí ó kọ ìwé The Palm Wine Drinkard? Òun ló ní ipa pàtàkì tí ó kó lórí àwọn òǹkọ̀wé bíi Amos àti àwọn yòókù. Ní ọdún 1938, D.O. Fágúnwà wọnú ìdíje lítírésọ̀ pẹ̀lú iṣẹ́ àkọ́kọ́ rẹ̀, ìyẹn ìwé tí ó kọ́kọ́ kọ, Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmalẹ̀, èyí tí ìtàn àkọọ́lẹ̀ ohun tí ó kọjá gbà pé ó jẹ́ iṣẹ́ lítírésọ̀ àròsọ àkọ́kọ́ tí a kọ ní èdè Áfíríkà. Ṣé ẹ tún mọ̀ pé ẹni tí ó gba ìbò ọlá fún Nobel Laureate, ìyẹn Wọlé Ṣóyínká, túmọ̀ ìwé yìí, Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmalẹ̀, sí èdè Gẹ̀ẹ́sì lọ́dún 1968, tí wọ́n sì fún ní àkọlé The Forest of a Thousand Demons? Àwọn ìwé D.O. Fágúnwà ní Igbó Olódùmarè tí ó kọ ní ọdún 1949, Ìrèké Oníbùdó tí ó kọ ní ọdún 1949 bákan náà. Ní ọdún 1954, Fágúnwà kọ Ìrìnkèrindò nínú Igbó Elégbèje nígbà tí ó kọ ìwé Àdìtú Olódùmarè ní ọdún 1961. Láti ọdún 1959 títí tí ó fi kú, D.O. Fágúnwà jẹ́ aṣojú Heinemann Educational Books ní orílẹ̀-èdè Nàìjíríà. Apá kejì Àdìtú Olódùmarè tí ó pè ní Ẹ̀rọ̀ Ńlá Olódùmarè, òun ni ó ń kọ lọ́wọ́ kí ọlọ́jọ́ tó dé. Ṣùgbọ́n ó ṣeni láàánú pé kò sí ẹnikẹ́ni tí ó lè sọ pàtó ibi tí àkójọpọ̀ ìtàn náà wà lẹ́yìn ikú olóògbé. Ṣé ń di ọ̀rọ̀ yìí, ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV? Daniel Ọlọ́runfẹ́mi Fágúnwà ó kọ Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmalẹ̀ nígbà tí ó ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ọ̀gá àgbà St Andrews Practicing School, Ọ̀yọ́. Ó wà ní ipò náà láti ọdún 1930 títí di ọdún 1939. Lẹ́yìn tí ó parí àwọn ẹ̀kọ́ rẹ̀, ó ṣiṣẹ́ bí olùkọ́ fún nǹkan bí 20 ọdún. Láàárín ọdún 1955 sí ọdún 1959, ó ṣiṣẹ́ gẹ́gẹ́ bí alábòójútó àti olùgbaninímọ̀ràn pẹ̀lú ẹ̀ka ilé ìtàwé àti alábòójútó pẹ̀lú olùgbaninímọ̀ràn pẹ̀lú ẹ̀ka ìtẹ̀jáde iléeṣẹ́ ẹ̀kọ́ tí ó wà ní ẹkùn ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí ó ń kọ ìwé náà, Fágúnwà, tí a lè fi wé ẹlẹ́mìí tó ń jíṣẹ́, ó kúrò ní ìlú Ọ̀yọ́, ó kọrí sí ìlú Ìbàdàn. Ó yà wọnú igbó kan tí kò sí ọ̀nà níbẹ̀. Ó ṣẹ̀dá ọ̀nà sínú igbó yìí. Ó tọ ipa ọ̀nà yìí títí tí ó fi dé abẹ́ igi ńlá kan tí ó tóbi púpọ̀, èyí tí ẹnikẹ́ni kò tiẹ̀ lè rí ìmọ́lẹ̀ oòrùn lábẹ́ igi náà. Ó gbé tábìlì kékeré, àga àti àwọn ìwé sí abẹ́ igi ńlá yìí. Ó bẹ̀rẹ̀ sí ní kọ ìwé rẹ̀ àkọ́kọ́, Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmalẹ̀. Ohun tí ó ṣókùnkùn sí Fágúnwà tí kò sì mọ̀, òun ni pé ní ìdàkejì ọ̀nà igbó tí ó dá yìí, obìnrin kan wà tí ó ń taṣu àti àwọn ohun mìíràn ní ilé ìtajà kan. Kò mọ̀ pé obìnrin náà ń fura sí i pé kì í ṣe èèyàn abẹ̀mí, nítorí pé ó máa ń jáde láti inú igbó náà láti wá ra iṣu, á tó padà sí abẹ́ igi ńlá tí ó ti ń kọ̀wé. Ọ̀rọ̀ yìí ń kọ obìnrin náà lóminú nítorí pé ọ̀nà igbó tí Fágúnwà ti ń jáde wá ra iṣu yìí kò já sí ibì kankan. Nígbà tí ó sú obìnrin oníṣu yìí, ó kàn sí àwọn ọdẹ àti àwọn ará abúlé kan tí wọ́n wà nítòsí igbó yìí. Ọlọ́run tí ó fẹ́ D.O. Fágúnwà, tí kò fẹ́ kí ó fi ọjọ́ ọlọ́jọ́ lọ, òun ló ní kí wọ́n má bá a ní àsìkò tí wọ́n wá a wá sí abẹ́ igi tí ó wà nínú igbó yìí. Fágúnwà ti lọ ra iṣu. Bí wọ́n bá bá a ní ibẹ̀, wọ́n máa pa á ni, torí wọn kò rò pé èèyàn ni. Bí ó ti ń bọ̀ láti ibi tí ó ti lọ ra iṣu, tí ó ń padà bọ̀ wá sínú igbó lẹ́yìn tó ra iṣu, ní àwọn èèyàn tí wọ́n ń wá ti wá a lọ tẹ́lẹ̀, wọ́n wá dá a dúró. Wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ pé ibo ló ń lọ, ibo ló ti wá? Ó ní òun ń kọ ìtàn nípa ara òun ni. Wọ́n tún béèrè pé ó sọ pé òun kọ ìwé, ṣé inú igbó ni àwọn òǹkọ̀wé ti ń ṣiṣẹ́ ni? Wọ́n tẹ̀lé wọnú igbó náà, wọ́n sì rí àga àti tábìlì àti ìwé lórí tábìlì. Wọ́n bí pé níbo ló ti wá, ó sọ fún wọn pé òun ni ọ̀gá àgbà iléèwé St Andrews Practicing School tó wà ní Ọ̀yọ́.
Ohun tó kó o yọ nìyẹn o. Àwọn ìwé ìtàn Fágúnwà lọ́pọ̀lọpọ̀ ni ó máa ń fi sọrí àwọn àṣà àtọwọ́dọ́wọ́ àti àkànlò èdè tí ó sì kún fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èròjà àbánikọ́dá láwọn apá ibìkan. Àwọn akọni rẹ̀ sábà máa ń jẹ́ ọdẹ Yorùbá tí wọ́n máa ń bá àwọn ọba, àwọn amòye àti àwọn òrìṣà ṣiṣẹ́ nínú ìwádìí wọn. Ní ọdún 1949, Oxford University Press ṣe àtẹ̀jáde àkọọ́lẹ̀ ìtàn ayé Fágúnwà àti àtìpó rẹ̀ ní ìlú Gẹ̀ẹ́sì. Wọ́n fún Fágúnwà ní ẹ̀yẹ ìdálọ́lá Margaret Wrong Prize ní ọdún 1955, wọ́n sì sọ ọ́ di ọmọ ẹgbẹ́ aláṣẹ ti ilẹ̀ ọba Gẹ̀ẹ́sì ní ọdún 1959. Ó fi iṣẹ́ ìjọba sílẹ̀ ní oṣù kejìlá ọdún 1961 láti ṣiṣẹ́ gẹ́gẹ́ bí alákòóso àkọ́kọ́ àti aṣojú Nàìjíríà àkọ́kọ́ fún iléeṣẹ́ Heinemann Publishers. Ó dá ọ́fíìsì orílẹ̀-èdè Nàìjíríà ti Heinemann Publishers sílẹ̀. Ó tún bẹ̀rẹ̀ Heinemann Publishers láti ilé rẹ̀ ní òpópónà Àjàńlá, Òkè Àdó, Ìbàdàn. Nígbà gbogbo ni Fágúnwà ń ṣe ìwádìí, bẹ́ẹ̀ náà ni ó ń kọ ìwé. Ní gbogbo ìgbà ni ó máa ń wà pẹ̀lú pẹ́ẹ̀nì àti ìwé nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀ lákòókò tí ó jókòó ní ẹ̀yìn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀ lákòókò tí awakọ̀ rẹ̀ bá ń wà á. Gẹ́gẹ́ bí òǹkọ̀wé Yorùbá tó jẹ́ àgbà ọ̀jẹ̀, ó tún jẹ́ olórí atúmọ̀ èdè láti èdè Gẹ̀ẹ́sì sí èdè Yorùbá fún àwọn aṣáájú Western Region nígbà tó wà ní ìjọba. D.O. Fágúnwà ní ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ àti olóògbé Samuel Ládòkè Akíntọ́lá. Ọ̀kan nínú ìwé rẹ̀ ni ó fi sọrí olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Bákan náà ni ó kọ ìwé kan tí ó fi sọrí Ọlọ́wọ̀ ti ìlú Ọ̀wọ̀, olóògbé Ọba Ọlátẹ́rù Ọlágbẹ̀gí kejì, ẹni tí ó ti mọ̀ tí wọ́n sì ní ìbáṣe tímọ́tímọ́ nígbà tí ó jẹ́ olórí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní Ọ̀wọ̀ nípínlẹ̀ Ondo. Ìrìn àjò tí Fágúnwà rìn kẹ́yìn jẹ́ ohun tí ó ṣeni ní kàyéfì tí ó sì yani lẹ́nu. Ọ̀gá rẹ̀ tó wà ní Heinemann London ti ránṣẹ́ sí i pé Alan Hill àti Chris Ambrose ń bọ̀ ní Nàìjíríà. Ọ̀gá rẹ̀ tún sọ fún un pé kí ó wọ bàálù láti Ìbàdàn lọ sí Kánò láti lọ pàdé wọn ní pápákọ̀ òfurufú Kánò. Awakọ̀ rẹ̀ James tó jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn ti gbé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ní tirẹ̀ kúrò ní ìlú Ìbàdàn lọ sí ìlú Kánò láti lọ dúró de D.O. Fágúnwà àti àwọn àlejò tí wọ́n ń bọ̀ láti London. Fágúnwà lọ sí Kánò láti pápákọ̀ òfurufú Ìbàdàn, ó sì pàdé àwọn àlejò. Lẹ́yìn ìpàdé àwọn àlejò Heinemann méjèèjì ìyẹn Alan Hill àti Chris Ambrose, wọ́n jíròrò lórí ìdàgbàsókè ilé ìtẹ̀wé jáde àti bí ó ṣe lè jẹ́ orísun fún àwọn òǹkọ̀wé tó dára ní Nàìjíríà. Alan àti Chris padà sí ìlú London ní tiwọn. Fágúnwà ní láti padà sí Ìbàdàn láì wọ bàálù òfurufú. Fágúnwà dúró lójú ọ̀nà nígbà tí ó ń padà sí Ìbàdàn láti ṣàbẹ̀wò sí àwọn iléèwé, àwọn iléeṣẹ́ tó ń rí sí ètò ẹ̀kọ́ ní Zaria, Kaduna àti díẹ̀ nínú àwọn ìlú pàtàkì mìíràn ní ẹkùn àríwá Nàìjíríà. Ó ń ya àwọn ìlú yìí títí tí ó fi dé Bídà. Ilẹ̀ ṣú nígbà tí D.O. Fágúnwà dé ìlú Bídà nítorí ó dúró sí ilé àlejò ti Bídà. Nínú ilé àlejò yìí, ó ti ṣalábàápàdé olóògbé olóyè Báṣọ̀run Adésànyà tí ó jẹ́ òṣìṣẹ́ John Holt, tí onítọ̀hún sì dá Fágúnwà mọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Arákùnrin náà tún rántí pé Fágúnwà ra ìgò ọtí bíà kan fún òun ní ọjọ́ 6 oṣù kejìlá ọdún 1963 tí wọ́n sì jíròrò lọ́pọ̀lọpọ̀. D.O. Fágúnwà tún sọ fún ọkùnrin náà pé òun máa jáde ní kùtùkùtù òwúrọ̀ ọjọ́ kejì láti lè bá ọkọ̀ ojú omi fẹ́rì òwúrọ̀ kùtùkùtù ọ̀hún padà nítorí pé odò Wúyà wà lójú ọ̀nà ibi tí òun ń lọ, odò yìí kò sì ní afárá. Fágúnwà àti awakọ̀ rẹ̀ ní láti wọ ọkọ̀ ojú omi fẹ́rì tí ó ń kó àwọn èèyàn àti ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kọjá odò náà. Fágúnwà jí ní kùtùkùtù nítorí ó rò pé òun yóò ní láti tò ní létí odò, ṣùgbọ́n nígbà tí ó dé ẹ̀bá odò, ó dùn ún nígbà tí gbogbo ibẹ̀ dá, kò sí ẹnikẹ́ni níbẹ̀. Ó sọ fún awakọ̀ rẹ̀ James pé kí ó dúró kó dúró dè òun. Fágúnwà rìn lọ sí ọ̀nà kan lẹ́bàá etídò. Àwọn òǹkọ̀wé máa ń gbádùn àsìkò ìdákẹ́rọ́rọ́ láti lè ro àròjinlẹ̀. Ní kété tí Fágúnwà ti kúrò ní awakọ̀ náà ti gbọ́ gbùrù nínú omi. Ṣùgbọ́n kò mọ̀ pé Fágúnwà ti yọ̀ jábọ́ láti etí odò sínú odò. Ọkọ̀ kenú tó wà lẹ́gbẹ̀ẹ́ odò náà tún ti wó lu Fágúnwà nínú odò. Bẹ́ẹ̀ gbogbo akitiyan Fágúnwà láti lè wẹ odò náà pàbó ló já sí. Gbogbo ìlàkàkà àwọn tí wọ́n fẹ́ dóòlà ẹ̀mí rẹ̀ náà ó tún já sí pàbó nítorí òwúrọ̀ kùtù hàì ni kùrukùru tún ń bo ojú ọjọ́. Lẹ́yìn ọjọ́ tí wọ́n ti ń wá Fágúnwà, wọ́n rí òkú rẹ̀ ní ọjọ́ kẹta. Gẹ́gẹ́ bí àwọn ará abúlé náà ṣe sọ, Wọ́n ní tí erin gan bá ṣubú sínú odò yìí lẹ́yìn alẹ́ ọjọ́ kan, wọn ò mà ní rí mọ́. Ṣùgbọ́n kàyéfì tó wà níbẹ̀ ni pé kò sí àbàwọ́n kan ṣoṣo lára Fágúnwà nígbà tí wọ́n ṣe àwárí rẹ̀ ní ọjọ́ kẹta. Àwọ̀ rẹ̀ dàbí tuntun, àti pé ó tún ń fi ọwọ́ di gíláàsì ojú rẹ̀ mú, aago ọwọ́, bàtà ẹsẹ̀, àwọn ohun ẹ̀ṣọ́ míì, gbogbo ẹ̀ ló pé sí i lára pérépéré. Kódà fìlà ṣì wà lórí rẹ̀ lẹ́ni tó wà nínú omi fódìdí ọjọ́ 3. Bàtà rẹ̀ wà ní ẹsẹ̀ rẹ̀, agbádá ẹ̀ gan ṣì wà lára ẹ̀. Abẹ́ẹ̀rí pé kàyéfì ni. Ní ọjọ́ 7 oṣù kejìlá ọdún 1963, àkọọ́lẹ̀ wà pé òǹkọ̀wé orílẹ̀-èdè Nàìjíríà ní Daniel Ọlọ́runfẹ́mi Fágúnwà, tí ọ̀pọ̀ mọ̀ sí D.O. Fágúnwà, rì lójijì sínú odò. Òkú Fágúnwà ni wọ́n gbé wá sí Òkè Egbò láti Ìbàdàn, tí àwọn aláṣẹ ti Bídà Emirate bá òkú olóògbé náà padà pẹ̀lú ọkọ àbúrò rẹ̀ Mr Gabriel Oyeyimika àti ìyáàfin Abigail Ojúọlápé, lẹ́yìn tí wọ́n sáré lọ sí Bídà láti lọ́ọ́ ṣe ìdánimọ̀ òkú Fágúnwà. Láti ìgbà náà ni Emirate Bídà ti gbẹ́ sẹ́nótàfù kan sí ẹ̀bá odò Wúyà fún ìrántí bí Fágúnwà ṣe gba odò náà ní ọjọ́ 7 oṣù kejìlá ọdún 1963. Ṣáájú kí òkú Fágúnwà tó dé Òkè Igbó, ó kọ́kọ́ balẹ̀ sí ilé tí Fágúnwà ń gbé ní Àjàńlá, Òkè Àdó, nílùú Ìbàdàn. Ìyàwó Fágúnwà tí ó jẹ́ ọmọ ọdún 21 nígbà náà, ìyẹn Elizabeth Adébánkẹ́ Fágúnwà, tún ṣe ìdánimọ̀ òkú náà síwájú sí i. Elizabeth ṣàbíamọ fún D.O. Fágúnwà, ó bí Kòfowórọlá, Ọládìpọ̀, Yéjídé àti Adédiwúrà. Ìgbéyàwó àkọ́kọ́ tí Fágúnwà ṣe pẹ̀lú Rachel ní Ọlọ́run fi ọmọ méjì, Olúfẹ́mi Fágúnwà àti Ìbùkún Olúwa Fágúnwà tó ti di aya Síjúwọlá, ta wọ́n lọ́rẹ. Ní ìkẹyìn, wọ́n gbé òkú Fágúnwà ní òwúrọ̀ ọjọ́ 10 oṣù kejìlá ọdún 1963 wá sí Òkè Igbó. Wọ́n sin òkú Fágúnwà sí ibi ìsìnkú ti ṣọ́ọ̀ṣì St Luke's Anglican Church tó wà ní Òkè Igbó. Òkú rẹ̀ kò pòórá o, nǹkan kan ò sì ṣe é gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ń jà ràìnràìn káàkiri. Kí Elédùà túbọ̀ máa gba ààbọ̀ Daniel Ọlọ́runfẹ́mi Fágúnwà, D.O. Fágúnwà. Àbọ̀ mi rèé o, ẹ̀yin olólùfẹ́ wa ní ìkànnì Yorùbá Gidi TV. Gbogbo ọ̀rọ̀ tó ta kókó, gbogbo àwọn tó yẹ kẹ́ ẹ mọ̀ nípa àwọn akọni tó ti lọ, àwọn akọni tó ń ṣẹ̀mí àti àwọn ìrírí àti gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí àti lórílẹ̀‐èdè míì pàápàá la máa mú wá sójú ìwòran yín àti etí ìgbọ́ yín. Ẹ like, ẹ comment, ẹ share, kẹ́ ẹ dẹ̀ subscribe. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi. Àwa la máa wá, ẹ̀yin la máa bá. Ó dìgbà kan náà.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.